OYTV.
Amazing grace, how sweet the sound that saved the wretch like me. Hallelujah. When the Spirit of the Lord is moving me, yeah. I will dance. Yeah. I will dance. When the Spirit of the Lord is moving me, yeah. I will dance. This is the way I know how to sing my praise. I'm praising your name, I don't care what people say. This is the way I know how to dance my dance. Oh, Almighty God, I know that you understand. Oh, yeah. Oh yeah, dance. Helele. Olúwa ló ṣe yìí fún mi, my God, na helele. Hallelujah, ó pa mí lẹ́rìn ayọ̀, mo yege. Oore ọ̀fẹ́ tó fi fún mi ó pọ̀ jù rẹpẹtẹ. Hallelujah, rẹpẹtẹ. Ah, eh, èmi ò mọ̀ ibi tí màá ti mọ̀ pẹ́ mi wá. Ah, eh, mo rí ẹ o. Ìjọ pẹ́ mi, èmi lóye o. This is the way I know how to sing my praise. I'm praising your name, I don't care what people say. Oh. This is the way I know how to dance my dance. Oh. Almighty God, I know that you understand. Oh, yeah.
Say, is it a Thanksgiving? Dá mi lóhùn, is it a Thanksgiving? Mo lè kó mọ́lẹ̀ gan tó bá wù mí, mo lè ṣe 360. Press mi kò lè ní kọ́má. Jésù bí ibù ọ̀yàmá. Jígí jaga jaga jígí anyhow, wọ́n máa ṣe máa jíjọ pẹ́. Èmi ò mọ̀ níbi tí màá ti mọ̀ pé mi wá o. Mo rí o, ìjọba mi èmi láyé. This is the way I know how to do my praise. I'm praising your name, I don't care what people say. This is the way I know how to dance my dance. Almighty God, I know that you understand it. You understand.
Ṣé ijó tí mo jó lánàá? Kò ì tó, kò ì tó, kò ì tó. Mo mú jó ọpẹ́ mi wá. Everybody wá ń wò mí ṣe.
Oya oya, ijó tí mo jó lánàá. Kò ì tó, kò ì tó, kò ì tó. Mo mú jó ọpẹ́ mi wá.
This is the way I know how to sing my praise. Oh. I'm praising your name, I don't care what people say. This is the way I know how to dance my dance. Almighty God, I know that you understand.
OYTV.